Olóyè Sunday Igbòho Òòṣà ti dé o, ó ti padà dé sílẹ̀ Yorùbá o. Gẹ́gẹ́ bá a ṣe rí nínú fọ́nrán yìí, lóòótọ́ àwọn kan ti ń sọ pé dídé tí Ìgbòho Òòṣà dé yìí kó dé fún protest tí ìròyìn ẹ̀ kágboro pé yóò wáyé láàrin August 1 sí on the 10 nítorí ọ̀wọ́n gógó nǹkan àti ebi tó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni pé nítorí protest ní Ìgbòho ṣe wá? Nínú fọ́nrán yìí lẹ ti máa mọ bọ́rọ̀ ṣe jẹ́ gangan. Nínú fọ́nrán yìí la ti rí pé Ìgbòho sọ̀rọ̀ lọ́dọ̀ ọba Onímẹ̀kọ tìlú Mẹ̀kọ ẹ̀ níbi tó súnmọ́ Benin Republic. Kí ni olóyè Ìgbòho wá sọ nípa ọ̀rọ̀ Yorùbá Nation? Kí ni Ìgbòho ló máa ṣẹlẹ̀? Kí ló sọ nípa àwọn Fúlàní darandaran tó ṣì ń dalẹ̀ Yorùbá láàmú? Kí ló sọ nípa gómìnà Dàpọ̀ Abiodun tògùn State? Ẹ wo fọ́nrán yìí, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ tí olóyè Ìgbòho sọ ẹ̀ láàfin ọba Onímẹ̀kọ. Ẹ gbọ́ nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ọba tó lágbára lọ́yẹ̀ kí àwọn lágbára fún lẹ́yìn náà, àwọn bàbá tí inú bẹ́ẹ̀ Bíbélì pé bọ̀wọ̀ fún bàbá àtìyá rẹ̀ àtẹ ẹnikẹ́ni tó bá jù ẹ lọ ní ọjọ́ alẹ́ rẹ̀ tó bá lè dára. Bàbá ti fi dúpẹ́ fọlọ́ tán, àwọn bàbá wa ló kù sí àdúgbò fún. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi, kábíyèsí. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín, mo wá dúpẹ́. Inú mi dùn yìí pé ìgbà tí mo débí.
Ìgbòho rèé lọ́dọ̀ ọba Onímẹ̀kọ tìlú Mẹ̀kọ.
Wọ́n tẹ̀lé mi láti kékeré àti brọ́dà mi gẹ́gẹ́ brọ́dà mi ni. Láti sọ àmọ́ sọ wípé àwa Yorùbá gbogbo nǹkan láyé kágbà ìpín bọ́lọ̀ sí tẹ̀, bọ́lọ̀ sí tẹ̀. Brọ́dà mi gidi tí sẹ́ ọlọ́pàá dẹ̀ yìí gan ṣé pé ńgbà tí àwọn ogun kan ṣẹlẹ̀ nínú pẹ̀lú àwọn Fúlàní nínú ogun táwọn Fúlàní ń pààyàn nísàìdì ọ̀dọ̀ wa ń gbà yẹn, àwọn ọ́fíìsì wọn gbà yẹn, wọ́n fèsì àwọn Fúlàní tó ń kidnap yẹn gidigidi gan, tó ń ṣiṣẹ́ bí iṣẹ́ ní gbogbo ọ̀dọ̀ wa ń bẹ̀ nígbà yẹn. Wọ́n tó wá transfer wá sí Yàgàn, àtúnjọ wà lábẹ́ omi sẹ́yìn. Gbogbo brọ́dà mi kọ́ni tèlé pé ibi tí n bá wà náà wọ́n gbé wọn wá síbi ìlú ẹ̀. Ìgbà tí mo tún kọ́lé sí sáyìn, wọ́n tún gbé wá sí dípò sáyìn. Brọ́dà mi gẹ̀gẹ̀ ni ọlọ́jẹ́ mi ogun ẹ̀ẹ́dẹ̀ parẹ́ ẹ̀ẹ́dẹ̀ kàdà ẹ̀ẹ́dẹ̀ kàdà gbọ́n mi ní ṣùgbọ́n ẹ̀tún mọ̀ ká ẹ̀tún mọ̀ ká ju tẹ̀ wáyé ọ̀yẹ́ kẹ́ni ju tẹ̀ wáyé lọ. Gbọ́n mi kàláyé ọlọ́run lórí lójú ayé wa, ẹ̀tún ju tẹ̀ wáyé lọ, ẹ̀ẹ́dì dààmú agbára ọ̀tọ̀ nìkan ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi, kábíyèsí, dúpẹ́ lọ́wọ́ yín torí pé nígbà tí ariwo tí mò ń pa ni pé kí àwọn Fúlàní mọ́ pa àwọn bàbá wa mọ́, wọ́n jẹ́ kí ọmọ ráyè lọ sí oko, ká lè mọ dáná oúnjẹ tí oúnjẹ ó lè mọ wọ̀lú wa nírọ̀rùn. Ariwo tí mò ń pa ń gbà yẹn tí Buhari nìkan lọ pa mí mọ́lé, òun ló ń ṣẹlẹ̀ yìí. Kálá àwọn bàbá wa ráyè lóko ńgbà yẹn tó ń dáko, wọ́n ti ń dáko ní ebi òní yẹn òní pọ̀. Ẹ wò yẹn ti wà lù báyìí nísìnyí, ìyẹn ti lágbára báyìí nísìnyí. So but à ń sọ ńgbà yẹn pé ẹ jẹ́ àwọn bàbá wọn lóko, ẹ gbà ṣékẹ́ ẹ àwọn òlè wọn tẹ̀ ń dánwò nu gbó wa ń bí àwọn olè dánwò lọ́dọ̀ yìí. Wọ́n ní kàn lọ pa mí mọ́lé lóru, Ọlọ́run kó mi yọ. Wọ́n tún wá ní kí bẹ́ẹ̀ ni òun mú mi lẹ̀.
Ìgbòho rèé lọ́dọ̀ ọba Onímẹ̀kọ tìlú Mẹ̀kọ.
Ẹ gbé orí adé wá sí Bẹ̀nẹ̀ wá bájọba, ẹ káwọn ba Bẹ̀nẹ̀ lẹ́yìn kí èsì pé wọ́n ní tí wọ́n mọ̀ mọ̀. Ìgbà tí wọ́n ní tí president Bẹ̀nẹ̀ ní kí wọ́n mọ̀ sáìn pé lóòótọ́ lóòótọ́ wọ́n fẹ́ mọ̀ pé àwọn ọba yìí, ọba Yorùbá ní dẹdẹ ẹdẹ fẹ́ràn ọmọ yìí, ọba tó bá fẹ́ràn Sunday kọ sáìn, ẹ̀yin lẹ́kọ̀ọ́ buwọ́lù ẹ̀dẹ̀ ń gbé òye kí lóru pé gbogbo ọba ọyá ẹ mọ̀ fọ́ọ̀sì pé ikú ọ̀gbọ́dọ̀ fọmọ yẹn. Ìgbà tó tún yà wọn fẹ́ gbé mi lọlé, wọ́n ní táwọn ọba bá fẹ́ tí wọ́n bá fẹ́ kó gbé mi wá Nàìjíríà, ọyá kábíyèsí tún dìde pé sẹ́ẹ̀ alẹ́ ẹ̀ lè gbọ́mọ yẹn lọ sẹ́ẹ̀. Ọmọ lẹ́yìn ṣe Fúlàní ọmọ wa ní ẹ̀rí là lójú ẹ̀rí àwa ni bàbá rẹ̀, gbogbo ń tó bá ṣe wà lámọ̀ sí. Kábíyèsí tún dìde pẹ̀lú bàbá alákẹ́sùn, wọ́n tún kóra wọn pọ̀, wọ́n tún wá bá president bẹ̀rẹ̀ alọ́mọ yìí ẹ̀ lè gbé lọ. Ọlọ́jẹ́ mi yóò kù fún mi, ọlọ́jẹ́ mi yóò kù fún mi. Tí mo bá kú ńgbà yẹn, á ti dìtàn, á ti dìtàn. Ṣùgbọ́n wọ́n mọ̀ rántí mi léde pé gbogbo ohun tí Ìgbòho ń sọ ńgbà yẹn tó fi pa òun ní ṣẹlẹ̀ yìí. Bọ́ọ̀lọ́wọ̀ ọ̀fẹ́ bẹ́ẹ̀ onírọ́ ojú ayé rẹ̀ ń tọ́ sọ yẹn ọ̀sẹ̀. Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún yín, Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún yín, Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún yín. Mo dúpẹ́ púpọ̀ gan, ọpẹ́ ni mo wá dá, ọpẹ́ ni mo wá dá. Mo sì máa padà wá dúpẹ́ yẹn, but mo kẹ̀fẹ́ ní pé kí n sáà tiẹ̀ kọ́kọ́ kò dáa kí n mọ̀ síbẹ̀.
Ọ̀dà after tí mo sòkú ìyá mi tán, ọkàn yín lọ sọ́dọ̀ mi ìpè mo gbọ́dọ̀ wà dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú gbogbo akitiyan yín lórí mi. Ah, kódà Ọlọ́run tẹ́lẹ̀ bínú pé mi ò tiẹ̀ wá yọjú tó wá bẹ́ẹ̀ náà ń káàkiri ẹsẹ̀ àwọn sẹ́kẹ̀ lábẹ́lẹ̀sẹ̀ tí mo mọ̀ tẹ́mi gan rí tí wọ́n á fi.
Ìgbòho rèé lọ́dọ̀ ọba Onímẹ̀kọ tìlú Ìmẹ̀kọ.
Ọba Onímẹ̀kọ rèé. Ẹ̀rù bà mí jọ yẹn, mo kú sẹ́kùn pèsè pé ah, bàbá yìí wà pẹ̀lú mi, kí wàhálà tún ṣẹlẹ̀. Wọ́n tún gbà tó tún ṣẹlẹ̀ táwọn tún jẹ́ káwọn fi mọ̀ pé àwọn ń bẹ pẹ̀lú mi sẹ́. Ọlọ́run ní fi ilẹ̀ láéláé. Ọlọ́run bá tó fi tó wà pẹ̀lú yín lánàá, tó wá gbé yín débi tẹ́ wà yìí, kò ní gbé yín kó mẹ́ gàgà ẹ kùn lẹ́mìí. Orúkọ yín rere tó wà ní ìlú yìí kò ní tán láéláé. Kò ní tán láéláé. So mo dúpẹ́ gidigidi, kábíyèsí, mo wá dúpẹ́ lọ́wọ́ yìí, mo dúpẹ́ gan.
Olúwa ṣeun, Olúwa ṣeun, ọ̀kan lọ́mọ òkìbó Yorùbá land.
Thank you, sir. Thank you, sir.
Pẹ̀lú gbogbo èyí tí Ìgbòho Òòṣà ti sọ sílẹ̀ yìí, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ibi tí Yorùbá Nation ń lọ? Ibo ni wọ́n bá ọ̀rọ̀ Yorùbá Nation dé àti gbogbo tó ń lọ ńlẹ̀ Nàìjíríà? Àbí ẹ rò pé nítorí ìwọ́de tí àwọn oríṣiríṣi ẹgbẹ́ ti ń sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n ló máa ṣẹlẹ̀ lọ́gọ́st ni Ìgbòho ṣe wá? Kí lè ròyìn pẹ̀lú ìbẹ̀wò tí olóyè Ìgbòho wá ṣe fún ọba Onímẹ̀kọ yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.